Ilẹ̀ lásán tó ṣe lógo. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Èmi náà rèé, Olúwa.
Mo mọ̀ pé mi wá o, bàbá wa gbọ́ pé. Mo mọ̀ pé mi wá o, ọmọ wa gbọ́ pé. Ẹ̀mí mímọ́ wá gbọ́ pé mi ò, mo fi yìn fún mẹ́ta lọ́kan. Mo mọ̀ pé mi wá o.
Mo mọ̀ pé mi wá o, bàbá wa gbọ́ pé. Mo mọ̀ pé mi wá o, ọmọ wa gbọ́ pé. Ẹ̀mí mímọ́ wá gbọ́ pé mi, mo fi fún mẹ́ta lọ́kan.
Èdùmàrè ga jù ayé.
Èdùmàrè ga jù ayé lọ.
Èdùmàrè ga jù ayé.
Èdùmàrè ga jù ayé lọ.
Èdùmàrè ga jù ayé.
Èdùmàrè ga jù ayé lọ.
Mímọ́ mímọ́ ga jù ayé lọ.
Èdùmàrè ga jù ayé lọ.
Mímọ́ mímọ́ ga jù ayé lọ.
Èdùmàrè ga jù ayé lọ.
Ẹ̀gá ẹ̀gá bàbá o, ẹ̀gá ẹ̀gá.
Ẹ̀gá ẹ̀gá bàbá o. Ẹ̀gá ẹ̀gá.
Ẹ̀gá ẹ̀gá bàbá o, ẹ̀gá ẹ̀gá.
Ẹ̀gá ẹ̀gá bàbá o. Ẹ̀gá ẹ̀gá.
Ẹ̀gá ẹ̀gá bàbá o, ẹ̀gá ẹ̀gá.
Ẹ̀gá ẹ̀gá bàbá o. Ẹ̀gá ẹ̀gá.
You are God. You are not just big oh. You are not just large oh. Hey, you are a great God. Hey, you are God oh.
You are God.
Hey,
You are not just big oh.
You are not just large oh.
You are not just large oh.
You are a great God.
You are a great God.
Oh, you are big, big, big.
You are big, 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 big. Lord, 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 Lord.
Oh, you are
great, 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 great. You are a great God.
Oh, you are big, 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 big.
You are big, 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 big.
Oh,
Lord, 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 Lord.
You are
great, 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 great. You are a great God.
Praise the Lord. Praise the Lord. Pray, pray, praise the Lord. Oore tọ́nà ń ṣe fún mi lánàá, mi ò mọ̀ pọ́n náà dúró tì mí báyìí. Á dáná kúkà sí kìsìnì. Èmi pẹ̀lú àwọn ọmọ mi wà ní pánà. Àti ẹ̀gbóhùn pé nǹkan ń jó. Àgbóhùn rárá, àgbóhùn iná. Lẹ́ẹ̀kan ṣoṣo wá dúpọ̀, ó ti gbogbo kìíní ti kúrò ní wáyà yẹn, ó ti já kúrò nínú kúkà yẹn. Pó ta gbọ́ wọn, ibo nìkan ti ṣe, ibo nìkan ti dùn. Lọ́mọ mi kékeré kan wá sọ pé, "Grandma, grandma, kìsìnì, kìsìnì ni," tí ìnáwó kìsìnì bá ṣe débẹ̀ yìí, mi tiẹ̀ mọ̀ bí mo ti já iná yẹn lọ sílẹ̀ tí mo fi paná kúkà, mi ò tiẹ̀ mọ̀, torí ẹ̀rù ti bà mí kọjá. Mi tiẹ̀ mọ̀ pé mo máa ti gbọ́, ó wà lọ́kàn mi pé tí n bá ṣe, mo fi ara bó lè jẹ, torí òun tọ́nà ò ṣe fún mi. Bàbá mi kí hallelujah méje.
Fún oore tí Ọlọ́run ṣe fún wọn, tí ó ṣe fún gbogbo wa, a ó dìde dúró, a ó kí hallelujah ńlá méje. Ó yá o. Hallelujah, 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 hallelujah. Ògo.
Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù.
Gbogbo ìjọ kó dìde dúró ní orúkọ Jésù. Bàbá wa tí ń bẹ lọ́run, àdúpẹ́ àgbé ọ̀gá nítorí pé ẹ ṣeun tó tánu dúró láéláé. Fóun tẹ́ ẹ ṣe tó kọjá òye àtọgbọ́n rí pé a jẹ́ alààyè nílẹ̀ alààyè gẹ́gẹ́ bí ohun Ọlọ́run alààyè. A fi ọpẹ́ fún Olúwa, gbọ́ ọpẹ́ wa. A ti mú wa gẹ́gẹ́ bí àṣẹ rẹ, ìdámẹ́wàá ẹni ká mú wa kó oúnjẹ bá lè wà nílé rẹ. Èyí la ṣe. Ọlọ́run olóore ọ̀fẹ́, ìdámẹ́wàá náà rè, Olúwa yà á sí mímọ́. Gbogbo àká wa tí a ti ń ṣiṣẹ́, ibi iṣẹ́ wa gbogbo, àká wa gbogbo, Olúwa bomirin. Olóba kòkòrò ajẹnuwí, Ọlọ́run kì í ṣènìyàn tí í ṣèké tàbọ̀ mẹ́nìyàn tí í ronú pìwàdà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ lórí àká wa, lórí iṣẹ́ wa, Olúwa mú un ṣẹ. Gbogbo ẹni tó yẹ òye láti máa san ìdámẹ́wàá, Olúwa fòye yé wọn. Ọdún tuntun la wà yé, Olúwa fòye yé wọn. Ọrẹ ìkọ́lé, Olúwa yà sí mímọ́. Ibi tí ọkàn rẹ ń fẹ́ láti ní ilé tara rẹ sí, nítorí olóore ọ̀fẹ́ ni, Olúwa kó ṣe fún ọ. Gbogbo àwọn tó ti ń kọ́ tiwọn tó ti parí, Olúwa bá wọn kọ́ ilé wa lókè lọ́hùn ní orúkọ Jésù. Olúwa má jẹ́ ó ṣòfò. Ọpẹ́ ọ̀sẹ̀ẹ̀sẹ̀ adá nítorí pé dá mi wá sí afẹ́mọ yàn ọ́ sí, Olúwa já lè mọ yàn ọ́ sí. Aláàbò nílẹ̀ Góṣẹ́nì, Olúwa máa ṣàbò lórí wa. Àwọn ènìyàn tó jáde fún ọpẹ́ àkànṣe lónírúurú ohun tẹ́ ẹ ṣe àwọn rèé. Ọlọ́run ẹ̀mí mọ́, Olúwa tẹ́ ọgbẹ́ ọpẹ́ wọn. Ohun tó Ọlọ́run ṣe fún yín kó di àjẹmọ́nú. Ògo ní fọlọ́run lókè ọ̀run ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Kí àwọn tí wọ́n gbé ọmọ wá fún ìyàsímímọ́ kọ́ máa gbé ọmọ wọn bọ̀ báyìí. Ìyàsímímọ́ ọmọ òun ló kàn báyìí. Choir, over to you.
Èé láyé mi, èé láyé mi, máa fọwọ́ mi méjèèjì máa fi gbọ́ mọ́jọ́.
Láyé mi, ee láyé mi, máa fọwọ́ láyé mi, máa fọwọ́ mi méjèèjì, máa fi gbọ́ mọ́jọ́.
Láyé mi, èé láyé mi, máa fọwọ́ mi méjèèjì máa fi gbọ́ mọ́jọ́. Èé.
Láyé mi, láyé mi, ee láyé mi, máa fọwọ́ mi méjèèjì, máa fi gbọ́ mọ́jọ́.
Ìjọ́rọ̀ mọ́ mojí fowúrọ̀ mi jó.
Abiyamọ fẹ̀yìntọ́.
Ìjọ́rọ̀ mọ́ mojí fowúrọ̀ mi jó.
Abiyamọ fẹ̀yìntọ́.
Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀, mo ṣe kábíyèsí.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba.
Ọba.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀.
Ọba tó gbàdọ̀ balẹ̀ lọ́balọ́ba. Ọba tó gbàdọ̀ balẹ̀ Aláàfin. Ọba tó gbàdọ̀ balẹ̀ Àwùjalẹ̀ o. Èmi ṣe kábíyèsí rẹ̀ ọba o.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀.
Ó yá, máa fi jó san díẹ̀.
Máa fi jó sọ díẹ̀ fún.
Máa fi jó san díẹ̀. Máa fi jó san díẹ̀ fún.
Amen. Níwọ̀n bí ó ti wu Ọlọ́run Olódùmarè nínú oore ọ̀fẹ́ rẹ̀ ńlá láti dá ọ sílẹ̀ ní àlàáfíà, tí ó sì mú ìlérí ìdásílẹ̀ àlàáfíà fún aboyún ṣẹ sí ọ lára, tí ó dáàbò bò ọ́, ó yẹ kí ìwọ àti àwa fi tọkàntọkàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kí ìyá ọmọ kí ó máa wí tẹ̀lé mi. Mo fẹ́ Olúwa, nítorí tí ó ti gbóhùn mi àti ẹ̀bẹ̀ mi, torí tí ó ti dẹ etí rẹ̀ sí mi. Nítorí náà ni èmi ó máa ké pè é ní ìwọ̀n ọjọ́ mi. Ìkẹ́kùn ikú yí mi ká, àti ìrora isà òkú dì mí mú. Mo rí ìyọnu àti ìkáàánú. Nígbà náà ni mo ké pe orúkọ Olúwa. Olúwa, èmi bẹ̀ ọ́, gba ọkàn mi. Olóore ọ̀fẹ́ ni Olúwa àti olódodo. Nítòótọ́, aláàánú ni Ọlọ́run mi. Olúwa pa àwọn aláìmọ̀kan mọ́. A rẹ̀ mí sílẹ̀ tán, ó sì ràn mí lọ́wọ́. Padà síbi ìsinmi rẹ, ìwọ ọkàn mi, nítorí tí Olúwa ti ṣe ọ̀pọ̀lọpọ̀ fún ọ. Nítorí tí ìwọ gba ọkàn mi lé ọwọ́ ikú, ojú mi lé ọwọ́ omijé, àti ẹsẹ̀ mi lọ́wọ́ ìṣubú. Èmi ó máa rìn ní iwájú Olúwa ní ilẹ̀ alààyè. Èmi gbàgbọ́, nítorí náà ni èmi ṣe sọ. Mo rí ìpọ́njú gidigidi. Mo wí ní ìyára mi pé, èké ni gbogbo ènìyàn. Kí ni èmi ó san fún Olúwa nítorí gbogbo oore rẹ̀ sí mi? Èmi ó mú ago ìgbàlà, èmi ó sì máa ké pe orúkọ Olúwa. Èmi ó san ìlérí ìfẹ́ mi fún Olúwa nítòótọ́ ní ojú gbogbo àwọn ènìyàn rẹ̀. Iyebíye ni ikú àwọn àyànfẹ́ rẹ̀ ní ojú Olúwa. Olúwa, nítòótọ́, ránṣẹ́ rẹ ni èmi, ránṣẹ́ rẹ ni èmi, ọmọ ìránṣẹ́bìnrin rẹ. Ìwọ ti tú ìdè mi. Èmi ó rú ẹbọ ọpẹ́ sí ọ, èmi ó sì máa ké pe orúkọ Olúwa. Èmi ó san ìlérí ìfẹ́ mi fún Olúwa nítòótọ́ ní ojú gbogbo àwọn ènìyàn rẹ̀, nínú àgbàlá ilé Ọlọ́run, ní àárín rẹ, ìwọ Jerúsálẹ́mù. Ẹ̀yin Olúwa.
Ògo ni fún Bàbá, tí fún Ọmọ, àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí gbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Ẹ gbọ́ ọ̀rọ̀ ìrere tí a ti ọwọ́ Máàkù kọ ní orí 10, ẹsẹ̀ 13 dé 16. Wọ́n sì gbé àwọn ọmọ ọwọ́ tọ̀ Kristi wá kí ó lè fi ọwọ́ rẹ̀ tọ́ wọn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bá àwọn tí ó gbé wọn wá wí. Ṣùgbọ́n nígbà tí Jésù rí i, inú bí i, ó sì wí fún wọn pé, ẹ jẹ́ kí àwọn ọmọ kékeré kí ó wá sí ọ̀dọ̀ mi, ẹ má ṣe dá wọn lẹ́kun, nítorí tí irú wọn ni ìjọba Ọlọ́run. Lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí kò bá gba ìjọba Ọlọ́run bí ọmọ kékeré kì yóò lè wọ inú rẹ̀ bí ó ti wù kí ó rí. Ó sì gbé wọn sí apá rẹ̀, ó fi ọwọ́ rẹ̀ lé wọn, ó sì súre fún wọn.
Praise the Lord. Kí lórúkọ ọmọ yìí? Antonia Anolúwapọ̀ Olúwaṣe fún mi. Ọmọ Ògúnbíyì. A gba ọmọ yìí wọ agbo Kristi lónìí on the 23 January 2022 ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́.
Kí ni orúkọ ọmọ yìí? A gba ìwọ Abigail Olúwadábírẹ̀ rí mi pé sínú agbo ìjọ Kristi lónìí, mo sì yà ọ́ sí mímọ́ ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ìyá ọmọ ẹkúnlẹ̀ yín méjèèjì ní orúkọ Jésù. Olúwa gba ọpẹ́ wa. A dúpẹ́ fún ìrìn àjò oṣù 9 ẹ̀jẹ̀ ó yọrí sẹ́kún. Àwọn ìránṣẹ́bìnrin yìí wọ́n rúre, wọ́n dẹ̀ sọ́re. A dúpẹ́ pé ẹ̀yin Ọlọ́run ṣe oore yìí ní àṣepé. Agbóhùn ìyá, agbóhùn ọmọ, ọmọ gba orúkọ, Wọ́n tún dá ọmọ padà síwájú ìwọ Ọlọ́run fún ìyàsímọ́ lónìí. Ẹ tún fún wọn ní oore ọ̀fẹ́ yìí. Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Ẹ̀yin ọmọ yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ ti wọnú agbo ìjọ Kristi wá lónìí. Ọwọ́ Olúwa, ọwọ́ Ọlọ́run lórúkọ Jésù kó darapọ̀ mọ́ yín. Ìrìn àjò ayé yín k'Olúwa kó ṣe é nírọ̀rùn. Lórúkọ Jésù, ogun ò ní borí yín. Ẹ ti délé ayé, ẹ ó ṣe rere. Lórúkọ Jésù, ẹ ó ṣe rere. Bí a bá rí ogun lé bàbá ńlé ìyá yín, nítorí pé wọ́n gbé yín wá fún Jésù lónìí, a dẹ̀ yà yín sí mọ́ ní orúkọ Bàbá, Ọmọ àtẹ̀mímọ́. Lórúkọ Jésù, gbogbo ogun náà kó ṣẹ́ wọlẹ̀. Àti dìde yín, àti sọ̀rọ̀ yín, àti rìn, àti sọ̀rọ̀, àti rákòrò, àti sorere tí ọmọ ń ṣe láyé, lórúkọ Jésù, tí yín kò ní jẹ́ ogun. Lórúkọ Jésù, tí yín ò ní dogun. Ìrìn àjò ayé yín k'Olúwa kó ṣe é ní ìrọ̀rùn. Ní àkókò àti láǹsọ̀rọ̀, lórúkọ Jésù, ẹ ò ní dodi. Gbogbo àwọn ẹ̀gbọ́n tẹ́ ẹ bá láyé, k'Olúwa kó gbàdúrà fún wọn, kó ṣe yín ní ọ̀rẹ́ ara wọn. Nínú ìdílé tí Olúwa yọ̀ǹda yín sí, ibi ò ní wọbẹ̀. Wọ́n ti mọ àti wáyé yín, lórúkọ Jésù, wọn ò ní mọ òpin yín. Bàbá àtìyá lórí yín àtàwọn ẹ̀gbọ́n yín, wọn ò ní sunkún. Olúwa gbọ́ àdúrà. Orere gbogbo tí ọkàn yín ń fẹ́, nítorí pé Olúwa fi ayọ̀ yìí dá yín lọ́lá, ẹ̀dẹ̀ gbá ẹgbẹ́ ayọ̀ ọmọ yìí, ohun rere tí ẹ̀ ń fẹ́ nù ìdílé yín, k'Olúwa kó yọ̀ǹda rẹ̀. Ilẹ̀kùn titun ní rere kó ṣí fún yín lórúkọ Jésù Olùgbàlà. Ìdáwọ́lé yín kó yọrí sí rere. Gbogbo àwọn tí ọmọ yìí gbá nínú agbo ìjọ Kristi, lórúkọ Jésù, ikú ò ní pa wọ́n. Lórúkọ Jésù, Olúwa yóò ṣe wọ́n ní ọ̀rẹ́ ara wọn. K'Olúwa kó gbàdúrà fún wọn. Ògo ni fún orúkọ ńlá Jésù. Gbogbo àwọn tó ń wojú Olúwa fún irú ayọ̀ báyìí, Ọlọ́run tó rántí ẹ̀yin yìí, Ọlọ́run tó sọ yín di ìyá ọmọ, Ọlọ́run tó fi ayọ̀ àti ẹ̀rí yìí lé yín lọ́wọ́, gbogbo ọkàn tó wà nírú ipò bẹ́ẹ̀, lórúkọ Jésù, k'Olúwa kó rántí wọn, k'Olúwa kó ṣí wọn nínú. Lórúkọ Jésù, k'Olúwa kó dà wọ́n jẹ́jẹ́. Gbogbo àwọn aláboyún wa ní àkókò yìí, k'Olúwa kó dà wọ́n jẹ́jẹ́, k'Olúwa kó sọ̀ wọ́n láyọ̀. Ògo ni fún orúkọ ńlá rẹ̀. Ẹ̀yin ọmọ yìí, ẹ ó ṣeré láyé, ẹ ó rí ògo yín lò, ẹ ó mọ Kristi, ẹ ó di alágbára. Asẹ́yìn lórí òní ṣẹ́yìn lórí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ké hallelujah. Ohun tó kàn báyìí ó ní ẹ̀jẹ́. Bí a bá rí àwọn tí ó bá Ọlọ́run jẹ́jẹ́, kí wọ́n máa bọ̀ fún ẹ̀jẹ́ wọn.
Olúwa ṣohun ńlá tẹ́nìkankan kò lè ṣe, ènìyàn ló ti parí, bàbá ti ṣe o, nítorí náà mo yìn ọ́. Ó ṣe bàbá, Olúwa ti ṣe.
Olúwa ti ṣe òun ńlá tẹ́nì kankan ò lè ṣe. Ènìyàn ló ti parí. Bàbá ti ṣe o. Nítorí náà mo yìn ọ́. Ó ṣé bàbá.
Wẹ́rẹ́ ló bá mi ṣe. Ee, wẹ́rẹ́
ló bá mi ṣe.
Wẹ́rẹ́ ló bá mi ṣe o. Ee,
Wẹ́rẹ́ ló bá mi ṣe.
A ò tí mo rò pé kò ṣeé ṣe. Wẹ́rẹ́ ló bá mi ṣe. Ohun tí mo rò pé kò ṣeé ṣe. Wẹ́rẹ́ ló bá I have a father that will never ever fail me.
mi ṣe.
I have a father that will never ever fail me. Jesus is my father, he never ever fail me. Rock of Ages will never ever fail.
I have a father, he will never ever fail me. I have a father, he will never ever fail me. Jesus is my father, he will never ever fail me. Rock of Ages never ever fail.
Ẹ wá wò ó, ó já sọpẹ́. Ọ̀rọ̀ mi ò, ó já sí re. Ẹ wá wò ó,
Ó já sọpẹ́.
Ọ̀rọ̀ mi ò, ó já sí re. Nítorí wípé ibi ọ̀tá fojú sí, ọ̀nà mi ò gbàgbẹ́ lọ rárá o. Ibi ọ̀tá fojú sí, ọ̀nà mi ò gbàgbẹ́ lọ rárá.
Praise the Lord.
Ọ̀ṣúnúbi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run 1930. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá àbíyè lẹ́dẹ tí ò jẹ́ kí n lójú ẹkún lórí ọmọ, tí ò jẹ́ kí n fara gbàwẹ̀ lórí ọmọ, tí ò jẹ́ kí n fi kékeré ayé mi, tí ò jẹ́ kí n fi sunkún ọmọ. Mo dúpẹ́ lọ́wọ́ omi ìyè ní bó sì ṣiṣẹ́ náà síbẹ̀. Mo sọ fún Ọlọ́run, mo ní ìwọ Ọlọ́run bá mi ṣe àwárí ohun nì ìtọ́mọ ìgbéjẹ bí o ṣe ṣe àwárí àkéènìrí nínú odò Jọ́dánì. Ìwọ Ọlọ́run ó yá bá mi ṣe àwárí rẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kòró tí ẹ̀ṣẹ̀ mi ó dá mi lónìí ọjọ́ náà, kòró tí bí mo ṣe ń hùwà ó gbọ́hùn àdúrà mi. Ìdí ọpẹ́ mi rèé. Orin tí mo fẹ́ fi yin Ọlọ́run lógo, orin ìlú mi ni. Ó tóbi lọ́ba ò àwẹ́ àwẹ́ mi, ó tóbi lọ́ba ò jàre. Ìjésù mo tóbi lọ́ba mímọ̀ yọ̀bọ̀ òrìṣà. Èmi gan tó rọ̀ṣẹ́ rẹ̀ o. Olúwa mo ṣeun o, Olúwa mo ṣeun o.
Àóyè o, Olúwa máa ṣeun o.
Orí mi mọ̀ sunwọ̀n o, ayé mi mọ̀ dára o.
Àóyè o, Olúwa máa ṣeun o.
Ẹ dìde mà, ẹ dìde. A ó bẹ wọn ké hallelujah mẹ́ta fún oore tí Ọlọ́run ṣe nínú ayé wọn. One, two, go! Hallelujah, hallelujah, hallelujah. Ògo. Ẹ kúnlẹ̀. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá wa àti Ọlọ́run wa, ẹ̀yin lọ́ba tí ń gbọ́ àdúrà. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ìránṣẹ́ yín bá yín sọ̀rọ̀. Ohun tó bá yín sọ ẹ̀sìn mú ṣẹ nínú ayé wọn wípé àwọn ò ní lóko ọmọ Ọlọ́run. A dúpẹ́ nítorí pé ẹ mú májẹ̀mú àti ìlérí iṣẹ́ nínú ayé wọn. Ní orúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́, Olúwa gba ẹ̀yìn wa. Ọpẹ́ àti ìyìn, Olúwa ṣe nítẹ̀wọ́gbà. Ohun gbogbo tí Ọlọ́run ti ṣe nínú ayé ọmọ náà ní orúkọ Jésù kò ní dí ìbàjẹ́. Olúwa kó ru ọmọ náà láwòye. Olúwa gbọ́ àdúrà. Ọ̀rẹ́ yìí rẹ̀ bàbá kó yà á sí mímọ́, kó lò fún ògo rẹ̀. Jésù Kristi Olúwa wa.
Praise the Lord. À ń tẹ̀síwájú nínú ìsìn nígbà tí a ó kọrin nínú ìwé ìrere tìjọ Àpọ́sítélì ti Kristi. Orin 446, 454, orin 454. Bó ń jẹ́ ìyè fún mi. Jésù wí fún wọn pé ẹ wá jẹun. Bó ń jẹ́ ìyè fún mi, Olúwa mi, bó ti bu àkàrà lẹ́bàá odò. Orin 454.
Mo fẹ́ máa gbóhùn rẹ. Mo fẹ́ máa gbóhùn rẹ. Mo fẹ́ máa gbóhùn rẹ. Tóhùn rẹ dùn létí mi. Mo fẹ́ máa gbọ́.
Mo fẹ́ máa gbóhùn rẹ. Mo fẹ́ máa gbóhùn rẹ. Mo fẹ́ máa gbóhùn rẹ. Toróhùn rẹ dùn létí mi.
Mo fẹ́ máa gbóhùn rẹ o. Mo fẹ́ máa gbóhùn rẹ bàbá. Mo fẹ́ máa gbóhùn rẹ o. Tóhùn rẹ dùn létí mi. Mo fẹ́ máa gbọ́.
Mo fẹ́ máa gbóhùn rẹ.
Ohùn Olúwa.
Mo fẹ́ máa gbóhùn rẹ.
Lọ́jọ́ ayé mi o.
Mo fẹ́ máa gbóhùn rẹ. Toróhùn rẹ dùn létí mi.
Kọ́ mi ní ọ̀rọ̀ rẹ. Kọ́ mi látòkè wá. Kọ́ mi ní ọ̀rọ̀ rẹ.
Má jẹ́
Gbàgbé ọ̀rọ̀ rẹ bàbá.
Kọ́ mi ní ọ̀rọ̀ rẹ.
Kọ́ mi látòkè wá. Kọ́ mi ní ọ̀rọ̀ rẹ. Má jẹ́ gbàgbé ọ̀rọ̀ rẹ.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a dúpẹ́ ní ọwọ́ yín nítorí pé èní ní Sunday ìkẹrin nínú ọdún yìí. Ẹ pa wá mọ́, ẹ tún mú wa rí ọjọ́ òní ní ayọ̀ àti àlàáfíà. Ẹ tún kà wá yẹ nínú ìkan nínú àwọn ẹni tí ó gbọ́ ọ̀rọ̀ rẹ ní àkókò yìí. Ní orúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ẹ̀yìn wa. Ọlọ́run ọ̀rọ̀ sọ̀kalẹ̀ wá. Ẹ̀yin ni a fẹ́ rí, a fẹ́ rí ẹni tó ń sọ̀rọ̀. A fẹ́ ohùn ẹ̀yin Ọlọ́run ni à ń fẹ́ gbọ́ ní wákàtí. Olúwa sọ̀kalẹ̀ wá. Bá wa sọ̀rọ̀, ọ̀rọ̀ náà jọ yé wa, jọ yé wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ á jókòó. Àtìpó àti àlejò ni mo jẹ́ láyé. Lọ́jọ́ kan ní bàbá mi lókè yóò ránṣẹ́ pé mi o. Pé ọmọ darí wálé o, kò wá jíyìn fún mi bó ti ṣe lò ayé rẹ̀. Mo dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ Ọlọ́run alààyè. Ọba tó ka èmi àti rẹ yẹ láti rí Sunday kẹrin nínú ọdún 2022, tí èmi àti rẹ tí a sì tún wà láyé tá a wà láàyè láti gbọ́ ọ̀rọ̀ èyí tí Ọlọ́run fẹ́ bá wa sọ. Ní orúkọ Jésù, a ò ní jẹ̀bi. Now, ìwé tí a fi ka lẹ́sìn yẹn, Éfésù orí 2 ẹsẹ̀ 19.
Ǹjẹ́ nítorí náà, ẹ̀yin kì í ṣe àlejò àti àtìpó mọ́, ṣùgbọ́n àjùmọ̀ jẹ́ olóòótọ́ pẹ̀lú àwọn ènìyàn mímọ́ àti àwọn ará ilé Ọlọ́run.
Kò ṣe. A kì í ṣe àlejò àti àtìpó. Kì í ṣe nínú ayé yìí ni Paul ti ń sọ fún àwọn ará Éfésù yìí pé wọn kì í ṣe àlejò àti àtìpó, foreigner and stranger. Èmi àti rẹ a jẹ́ àlejò àti àtìpó nínú ayé tí a wà yìí. Gbogbo wa la mọ ohun tí àlejò àti àtìpó jẹ́. Ìyẹn ni pé àtìpó kì í ṣe ibi tó jẹ́ pé ènìyàn ó máa gbé títí ayérayé. Àlejò náà kì í ṣe ìlú tó jẹ́ pé ó máa wà títí ayérayé. Ṣùgbọ́n Paul fi ń yé àwọn ará Éfésù wípé lóòótọ́ o, ní ìjọba ọ̀run lọ́hùn-ún, wọn kì í ṣe àtìpó àti àlejò. Èmi àti rẹ a jẹ́ àtìpó àti àlejò láyé bí bàbá wa Abraham bó náà ṣe jẹ́ àtìpó àti àlejò nígbà ayé rẹ̀. Màá kọ́ bẹ̀rẹ̀ lọ́rọ̀ lórí àwọn ohun tí Ọlọ́run ń bá Abraham sọ ńgbà tó rí pé ìgbé ayé tó ń gbé kò wu òun Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni èmi àti rẹ tí a bá wo inú ayé ní ìsinsìnyí, a rí pé ayé ti dògbó, ayé ti tán, èmi àti rẹ a sì wà nú ẹ̀.
À ń jẹ bí ayé ti ń jẹ, à ń mu bí ayé ti ń mu, ṣùgbọ́n Ọlọ́run wá láti kìlọ̀ fún èmi àti rẹ láàárọ̀ yìí àwọn ohun tí ò fẹ́ tó wà lọ́wọ́ èmi àti rẹ. Ẹ bá mi wo Genesis orí 12 ẹsẹ̀ 1.
Olúwa sì ti wí fún Ábúráhámù pé, jáde kúrò ní ilẹ̀ rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ àti kúrò ní ilé bàbá rẹ àti sí ilẹ̀ kan tí èmi ò fi hàn ọ́.
Ò ṣe, ó ti tó. Bí Ọlọ́run ṣe ń sọ fún Abraham ní ìgbà náà, ó ń sọ fún èmi àti rẹ láàárọ̀ yìí pé kí àwa náà ká jáde kúrò nínú ìṣe ayé, ká jáde kúrò nínú ìṣe àwọn ènìyàn búburú. Tí a bá wo inú ayé, ẹ mọ̀ mo tún rí kà níbì kan wípé ní ìsinyìí o, àwọn ọmọ yahoo wọn ò tún lo èèyàn mọ́, àgbòlókù tí wọ́n ń lò. Wọ́n á wá ibì kan tó jẹ́ kí ni wọ́n á lọ rẹ́ǹtì ẹ̀, wọ́n á wá pe àwọn ènìyàn kan wá bá wọn ṣàjọyọ̀. Iye ẹni tó bá jẹ́ ó di òkú. Ní oṣù kọ̀ọ̀kan ẹnìkọ̀ọ̀kan á kúnú àwọn tó jẹ́ wọn, spirit ẹni yẹn á gbé 17 million wá fún. Lórúkọ Jésù, àtẹnujẹ ò ní pa wá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ọ̀nà tí wọ́n ń gbà, bí wọ́n ṣe ń gbà, Ọlọ́run fúnra rẹ̀ ó ń tú àṣírí wọn. Tìtorí èmi àti rẹ ni Ọlọ́run ṣe ń tú àwọn àṣírí wọn yìí. Láàárín ọ̀sẹ̀ yìí, mo rí voice note kan tó wà lórí platform obìnrin kan tí ẹ bá ń gbọ́ bó ṣe ń sọ nípa ìgbàsókè pẹ̀lú ẹkún. Àwa tá a bá rí i, ńṣe ló ń sunkún tó ń sọ pé gbogbo ẹni bá rí i tí wọ́n bá fẹ́ kóun wá sínú ìjọ wọn, kóun wá fi ohun tí Ọlọ́run fi hàn òun, kóun wá sọ, òun ready. Ó tún sọ ti ara ẹ̀ wípé òun tóun ń sọ̀rọ̀ yìí, ọkọ òun ò jẹ́ kó gbà òun sókè nígbà tí ìgbàsókè yẹn dé nínú ayé yìí ni o. Mélòó mélòó èmi àti rẹ? Wo ohun tí èmi àti rẹ dì mọ́wọ́, wo ohun tí èmi àti rẹ tí à ń ṣe, èyí tó jẹ́ pé inú Ọlọ́run ò dùn sí. Ní àkókò yìí, ẹ jẹ́ ká ronú wa, ká jù wọ́n sílẹ̀, kí èmi àti rẹ kí a bá lè bá Jésù jọba. Kò sí ọ̀pọ̀lọpọ̀ ìwàásù mọ́ ní àkókò yìí o, ìrántí ló kù, cause ayé ti tán, kò sí nǹkan kan, a kàn ń wo ayé ni, ayé ti di kòròfo gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ. Ayé ti wà ní kòròfo, ṣùgbọ́n Ọlọ́run ń ránṣẹ́ sí èmi àti rẹ ká wà ní ìmúrasílẹ̀. Àwọn ohun tó kù fún èmi àti rẹ láti ṣe, ká mọ̀ bá ò ṣe ṣe tí o bá fẹ́ di ẹni ìgbàsókè. Bá mi wo Ìṣe Àwọn Àpọ́sítélì orí 7 ẹsẹ̀ 3. Ó ṣe, ó ṣe. Ọlọ́run náà ń sọ fún èmi àti rẹ, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ohun tó wà níbi tó yẹ kínní, jáde, jáde nínú ẹ̀ ni, jáde kúrò nínú ẹ̀ṣẹ̀, jáde kúrò nínú àìṣòótọ́, jáde kúrò nínú iṣẹ́ ibi. Òun ni Ọlọ́run ń fẹ́ fún èmi àti rẹ ní àkókò yìí. Ọ̀rọ̀ pé ìwàásù mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n kì í ṣe àkókò yìí mọ́, ó ti kọjá. Ṣùgbọ́n wípé kí ni ó wà lọ́wọ́ mi, kí ni ó wà lọ́wọ́ rẹ, kí ni ohun tí Ọlọ́run ò fẹ́ èyí tí èmi àti rẹ sì ń ṣe, kí a kúrò nínú rẹ̀. Àkókò rèé fún ìyẹn. Ọlọ́run á dẹ̀ bá wa ṣe. Hébérù orí 11 ẹsẹ̀ 8. Ẹ ṣe. Bẹ́ẹ̀ náà ni èmi àti rẹ lónìí. Ọlọ́run kọ sí wa ká jáde.
Àwa mọ a fi ẹ̀mí mọ ibi tí àwa ń lọ. Abraham ò mọ ibi tó ń lọ ńgbà tiẹ̀ o. Àwa mọ̀ pé a fẹ́ bá Jésù jọba ní paradíṣe lókè ọ̀run. So bí Abraham ṣe fi ìgbàgbọ́ gbà á, ẹ jẹ́ kí èmi àti ẹ̀yin náà láàárọ̀ yìí, ẹ jẹ́ káwa náà fi ìgbàgbọ́ gbà á. Àwọn iṣẹ́ ẹ̀ṣẹ̀ ètò ìwà lọ́wọ́ èmi àti rẹ láti wákàtí yìí lọ, ká kọ̀ sílẹ̀. Kò sí ẹni, kò sí ẹ̀dá alààyè, kò sí èèyàn kan, kò sí wòlíì kan tó lè mọ ìgbà àti àkókò. Ọlọ́run ní agbára. Ṣe rí àwọn wòlíì tí à ń rí, tá a bá lọ bá wọn, wọn ò lè rí wa tán o. Ìgbà mẹ́ta ní ìgbà ọmọ ènìyàn, ẹyọ méjì péré lọ́lọ́run máa fi ń hàn. Ìkan tó kù á fi pamọ́. Mo kọ́ ẹ̀kọ́ tó pọ̀ nípa ọ̀rọ̀ ohun tí ayé. Àwọn nǹkan kan wà tí n bá mọ date of birth yẹ, màá work ẹ̀, màá mọ aago tán bí ẹ. Ṣùgbọ́n ohun tí Ọlọ́run fi máa jẹ́ Ọlọ́run á fi ju ènìyàn lọ. Tó bá jẹ́ pé ó fún mi ní aago 2 ọ̀sán, aago 2 kò ní sọ fún mi pé ọ̀sán ni tàbí òru. Ẹ wo àjùlọ Ọlọ́run. Tí n bá tún gba date of birth yẹn náà, tí n bá tún work ẹ̀ bá ṣe ń work ẹ̀, màá mọ ọjọ́ tí a bí ẹ láàrin ọ̀sẹ̀. Ìmọ̀ ti ayé nìyẹn o. Bí ìmọ̀ ti ayé ṣe, bí ayé ṣe ń wá ìmọ̀ kiri, Ọlọ́run náà ń sọ fún wọn pé òun jẹ́ Ọlọ́run tó ga jùlọ. Á tún fi àwọn nǹkan, á tún fi pamọ́ fún wọn. Ètí àwọn tó bá jẹ́ pé iyè wọn ṣí, wọ́n á mọ̀ pé lóòótọ́ àti lódodo Ọlọ́run jẹ́ Ọlọ́run. Kí là ń wọ ayé máa yà fún? Kí la fẹ́ dà? Ayé ọ̀hún rèé. Ayé tí ọmọ ti ń fi bàbá ẹ̀ ṣòwò, ayé tí bàbá ń fi ọmọ ṣòwò, ayé tí ọkọ ń fi aya ṣòwò, ayé tí aya ń fi ọkọ ṣòwò. Níbo la fẹ́ bá ayé lọ? Àkókò tó Jésù ń kọ sí èmi àti rẹ ká kúrò nínú ẹ̀ṣẹ̀, òun ń bọ̀. Kò dẹ̀ sí ẹni àbí èèyàn kan tó mọ àkókò tí Ọlọ́run yóò dé. A ò mọ wákàtí, àjùlọ Ọlọ́run nìyẹn. Bá mi wo Matthew orí 16 ẹsẹ̀ 24, Matthew 16:24. Ẹ ṣe. So Ọlọ́run sọ fún èmi àti rẹ o, tí a bá fẹ́ dé ìjọba ọ̀run, ká ṣe ara wa, ká gbé àgbélébùú wa, ká máa tọ̀ Jésù lẹ́yìn. Ṣé mo múra tán? Ṣé ìwọ náà múra tán? Ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù, ọdún ń gorí ọdún, à ń súnmọ́ etílé. Ǹjẹ́ à ń ronú wípé hàn, ọjọ́ kan yóò jẹ́ ọjọ́ kan? Àwọn bàbá tó bí wa dà, àwọn ìyá tó bí ọ̀pọ̀lọpọ̀ wa dà, níbo ni wọ́n wà? Ẹ jẹ́ ká ronú, ká tẹ̀lé ohun tí Ọlọ́run ń fẹ́ fún wa. Lórúkọ Jésù, àní jẹ̀bi. Mo kàn dẹ̀ ń mo mú wọn káàkiri ni because mi ò fẹ́ pẹ́. Ẹ jẹ́ ká wo Fílípì orí 3 ẹsẹ̀ 7. Fílípì orí 3 ẹsẹ̀ 7. Pọ́ọ̀lù ló ń sọ fún àwọn ará Fílípì o pé ohun tó já sí èrè fún òun, òun kà sí òfo. Tìtorí kíni? Tìtorí Kristi. Bẹ́ẹ̀ náà ni àwa náà, kí ni ohun tó fẹ́ já fún èrè fún wa nú ayé yìí? Kò sí. Àbí tí a bá fẹ́ tanra wa jẹ, àní èrè kankan nínú ayé o. Tí èèyàn bá ń sọ fún wa pé èrè wa wà láyé, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Èrè wa wà lọ́dọ̀ Ọlọ́run. Èrè wa wà ní paradíṣe ní ọ̀dọ̀ Jésù Kristi. Now, ó ní àwa tá a jẹ́ ti òun, a kì í ṣe ti ayé. Jòhánù orí 17 ẹsẹ̀ 16.
John 17:16. So Jésù ló sọ ọ́, ó ní àwa onígbàgbọ́, ṣé gbogbo wa ló wá ń bá wí o? Ẹ ronú, ẹ ronú. Ṣé àmọ́ Bíbélì gan sọ, ó ní ìgbà tó bá yá, ọkọ àtìyàwó á máa lọ, àmú ọ̀kan, àá fi ìkejì sílẹ̀. Àmọ́ ó ń sọ fún èmi àti rẹ kí a bá lè mọ ìmúra wa pé a kì í ṣe ti ayé, pé gbogbo ohun èyí tó jẹ́ èrè nínú ayé ká kà sófo tìtorí àti bá òun jọba. Lórúkọ Jésù, àbá Jésù jọba. Jésù wá sọ pé àwọn onígbàgbọ́ tí wọn ò bá ka ohun ọ̀hún, wọ́n jẹ́ ohun ààyò ní ọ̀dọ̀ òun. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 9 ẹsẹ̀ 15, Act 9:15. Ó ṣe Olúwa ń sọ fún èmi àti rẹ o, láti ìsìn lọ o, a jẹ́ ohun ààyò láti máa gbé orúkọ ọ̀hún ga láàrin àwọn kèfèrí, ní iwájú ọba, ní iwájú ìjòyè. Ǹjẹ́ èmi àti rẹ á múra tán láti ṣe? Ìwàásù ni Olúwa ń fẹ́ lọ́wọ́ èmi àti rẹ láti ìsìn, láti yí ayé padà, kì í ṣe pé ká máa lé ohun ayé. Láàárọ̀ yìí, ohun tí Ọlọ́run fẹ́ fún èmi àti rẹ òun ló ń gbọ́ yìí. Lórúkọ Jésù, agbára àti ṣe Jésù àgbèwọ̀ wá. Now, èmi àti rẹ ṣe àmúra tán láti tọ̀ Jésù lẹ́yìn, láti fi ayé yìí sílẹ̀ pátápátá? Luke orí 9 ẹsẹ̀ 58, Luke 9:58.
Jésù sì wí fún un pé, àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ ní ihò, àwọn ẹyẹ ojú ọ̀run sì ní ìtẹ́, ṣùgbọ́n ọmọ ènìyàn kò ní ibi tí yóò fi orí rẹ̀ lé.
Ọmọ ènìyàn kò ní ebe tó máa fi orí lé. Àwọn tí ayé, wọ́n ní ohun tí ayé. Àwọn ènìyàn ayé, wọ́n ní agbára ti ayé. Ṣùgbọ́n Jésù Kristi, agbára ti Jésù ó ju gbogbo nǹkan wọ̀nyí. Ẹ jẹ́ ká múra láti gbé ẹ̀kẹ́ lé. Àwọn tó fi ohun ayé yìí sílẹ̀, wọ́n á máa rìn nípa ìgbàgbọ́. Gbogbo wa náà la mọ̀ yẹn. Hébérù orí 11 ẹsẹ̀ 9. Ẹ ṣé, ẹ ṣé. Èyí tí mo fẹ́ gbọ́ náà nìyẹn pé nípa ìgbàgbọ́ ní Abraham fi dé ilẹ̀ ìgbàgbọ́. Èmi àti ìrẹ náà, ilẹ̀ ìlérí. Kí èmi àti ìrẹ bá lè dé ilẹ̀ ìlérí, ẹ jẹ́ ká tún ìgbàgbọ́ wa ṣe lákòókò yìí. Ẹ jẹ́ ká jẹ́ kí iná ìgbàgbọ́ wa kó máa jó ju ti àtẹ̀yìnwá lọ, kí èmi àti rẹ kí a bá lè dé ilẹ̀ ìlérí. Ohun tí ò ní jẹ́ ká dé ilẹ̀ ìlérí, Jésù á ṣe mọ́ṣẹ́. Now, lákòótán, mo fẹ́ parí ẹ̀. Mo ti sọ pé kò sí wàásù, ìrántí ni, ìrántí lọ́kàn. Ọ̀rọ̀ púpọ̀ kì í kún agbọ̀n. Ṣókí ni ká gbà á, ká jẹ́ kó ṣe kí ni kó wà ní ọkàn àyà wa. Ọlọ́run ẹ̀mí mímọ́ á sọ di púpọ̀ ní ọkàn àyà wa. Kọ́ríńtì kìíní orí 9 ẹsẹ̀ 16.
Nítorí pé bí mo ti ń wàásù yín rere, èmi kò ní ohun tí èmi ò fi ṣògo, nítorí pé àìgbọ́dọ̀ má ṣe wà lórí mi, àní mo gbé bí èmi kò bá wàásù yín rere.
Ṣẹ̀gbọ́n, Paul ló ń sọ o, Paul ló sọ. Èmi àti rẹ náà, wọ́n ní àní ohun ìṣògo kan. Kí ni ohun ìṣògo tí ó kù fún èmi àti rẹ níwájú Jésù láti òní lọ? Kí èmi àti rẹ ká dìde, ká bẹ̀rẹ̀ sí ní wàásù ìhìnrere. Iṣẹ́ ńlá tí Ọlọ́run gbé fún èmi àti rẹ nínú ọdún yìí rèé. Àwọn ẹbí wa kan sì wà tó jẹ́ pé wọn ò mọ Jésù.
Àwọn ènìyàn wa kan ṣì wà tí wọn ò mọ Jésù, bóyá tìtorí wọn ni Jésù ṣe fífa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. Ọlọ́run ń wò ẹ́, Ọlọ́run ń wò mí pé àwọn wọ̀nyí tí wọn ò tí ì mọ òun, ǹjẹ́ èmi àti rẹ, ǹjẹ́ à lè dìde láti jẹ́ kí àwọn wọ̀nyí mọ̀ wá, ká lè jọ jẹ́ àjùmọ̀kẹ́gbẹ́ ìjọba ọ̀run? Ohun tí ò bá ní jẹ́ kémi àti rẹ ká ṣe, Jésù àṣemọ́ṣẹ́. Bá mi wo Ìṣe Àwọn Àpọ́stélì orí 22 ẹsẹ̀ 21, Act 22:21.
Ó dágbére fún wọn, ó sì wí pé, èmi kò gbọdọ̀ ṣàì má ṣe àjọ ọdún tí ń bọ̀ yìí ní Jerúsálẹ́mù, bí ó ti wù kí ó rí, ṣùgbọ́n èmi ó tún padà tọ̀ yín wá.
Ó sì wí fún mi pé, máa lọ, nítorí èmi ò rán ọ sí àwọn kèfèrí lókèèrè.
Ṣé ẹ̀ ń gbọ́ o? Túnkà, túnkà.
Ó sì wí fún mi pé, máa lọ, nítorí èmi ò rán ọ sí àwọn kèfèrí lókèèrè réré.
Ò ṣe ń gbọ́? Ọlọ́run ti wí fún èmi àti rẹ láàárọ̀ yìí, máa lọ, kó lọ wàásù fáwọn kèfèrí, àwọn tí ò tí ì gbàgbọ́ ní ìdílé rẹ, àwọn tí ò tí ì gbàgbọ́ ní ìdílé mi, kéèmí náà lọ kí n lọ wàásù fún wọn yẹn, àwọn tó jìnnà sí ìgbàlà yìí, kéèmí àti rẹ kí a lọ láti lọ ṣe kẹ́nẹ́, láti lọ wàásù fún wọn. Hébérù orí 13 ẹsẹ̀ 14, ẹ̀ máa ti dánu dúró. Hebrew 13:14.
Nítorí pé àwa kò ní ìlú tí ó wà títí níyìí, ṣùgbọ́n àwa ń wá èyí tí ń bọ̀.
Ó ṣe gbọ́, gbogbo ohun tá à ń wò yìí, gbogbo ìlú tá à ń rí, Amẹ́ríkà ni Ọlọ́run sọ fún wa pé kì í ṣe ìlú tó dára. Àwa kẹ̀ ń wò ó bí ìlú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa, àwọn èèyàn wa tí wọn ò bá tí ì lọ Amẹ́ríkà, wọn ò tí ì ṣe. Bí àwọn tó jẹ́ pé àwa tá wà nítòsí yìí náà, bọ́pọ̀lọpọ̀ ṣe ń wò ó pé tóun ò bá tí ì dẹ́kọ̀ọ́, àwọn kò tí ì tán. Ọlọ́run wa ń sọ pé gbogbo àwọn ìlú tí àwa ń wò, tí à ń pè ní ìlú, kì í ṣe ìlú dídára, ṣùgbọ́n ìlú tó dára, Jerusalem tòkè. Ọlọ́run ní kí èmi àti rẹ, òun ló kàn báyìí láti máa ṣàfẹ́rí rẹ̀ lórúkọ Jésù. Ohun tí ò bá ní jẹ́ ká bá Jésù jọba, ní orúkọ Jésù, Ọlọ́run á gbà kúrò lọ́wọ́ wa. Ẹ jẹ́ á dìde. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Tí a bá wo inú Bíbélì, ipa méjì ló pín sí. Ẹnìkan gbọ́ ohùn Ọlọ́run, ah, ó ní mo gbóhùn rẹ, ẹ̀rù bà mí, mo sá pamọ́. Ìkejì sì lé ọmọ kékeré ni ó kéré sí ti bí. Ó gbóhùn Ọlọ́run, kò mọ èyí tí ó ṣe torí pé ó kéré sí ohùn yẹn. Ó wá tọ̀ ọ̀gá ẹ̀ lọ. Ọ̀gá ẹ̀ dẹ̀rẹ̀, ó mọ ohùn yẹn wípé ohùn Ọlọ́run ni. Ó wá sọ fún, tó bá tún gbọ́ o, sọ wípé máa wí nítorí ìránṣẹ́ rẹ̀ ń gbọ́. Ohùn méjì ni o. Ìjọ tí Ọlọ́run bá ṣí àyè sílẹ̀, màá sọ ohùn fún yín, àwọn ohùn tó wà nù ayé àti pé èwo ni à ń gbàgbọ́. Kọlọ́run kó tún ṣí àyè sílẹ̀. Sọ fún Ọlọ́run, mo gbóhùn rẹ, máa wí kó o sì wá kọ́ mi láti lè ṣe àtúnṣe ayé mi tí n ò fi ní fi ayé yìí ba ọ̀run jẹ́. Àdúrà.
Gbọ́ àdúrà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi. Olúwa wa Ọlọ́run alààyè, àdúpẹ́ wípé ẹ ṣé. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Fún ọ̀rọ̀ tẹ́tọ́ náà fún aláàárọ̀ ìgbọ́pẹ́ gba àyẹn wa o.
Àbàbà ti gbọ́rọ̀ rẹ, oore ọ̀fẹ́ láti ṣe gẹ́gẹ́ bí ẹ ti fẹ́, Olúwa ẹ fi fún wa o. Ọ̀rọ̀ ẹ sọ pé kì í ṣe olùsọ tàbí olùgbọ́ láwùdà láre bí kò ṣe olùṣe ọ̀rọ̀ náà. Oore ọ̀fẹ́ láti jẹ́ olùṣe, Olúwa ẹ fi fún wa o. Àtẹnitẹ́ lò àtàwọn tí a gbọ́ ní ìjọba, Olúwa fàánú kà wá yẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa.